Ọpẹ́ o, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí àwọn ọ̀dọ́ ti ṣí báyìí. Mo fẹ́ fi fídíò kan wọ̀nyí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọ̀dọ́, ojú wọn ti ṣí, ojú wọn ti là, àwọn ọ̀dọ́ ti tú síta lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo máa fi fídíò kan wọ̀nyí, nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho ti pè fún tipẹ́tipẹ́. Ah, Ọlọ́run ò ṣe o. Gbogbo ẹ̀yà abiyamọ ayé, àdúrà yín ti ń gbà o, torí mo máa fi fídíò méjì ọ̀tọ̀ọ̀tọ̀, mo máa fi wọ̀nyí. Ah, nǹkan tí ká ní bẹ́ẹ̀ ṣe tú jáde yìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo Ṣàngó Ọ̀tà lọ dé Atan, dé everywhere, wọ́n ti block everywhere. Nǹkan tá à ń sọ fẹ́yìn ọ̀dọ́ látijọ́ yìí tẹ́ẹ̀fẹ̀ gbọ́, òun lẹ wá ń gbọ́ by force by fire yìí. Ẹ jẹ́ ká jáde, ká béèrè ẹ̀tọ́ wa, kò kí ń ṣèjà. Nísìnyí báyìí, àwọn ọ̀dọ́, tẹ́ bá lọ wo placard tó gbé dání, "We support Chief Sunday Igboho, we support Chief Sunday Igboho, we support Chief Sunday Igboho, Chief Sunday Igboho is our." Ọ̀pọ̀lọpọ̀ protest everywhere, àwọn èèyàn tí wọ́n ń declare support fún Chief Sunday Igboho báyìí, torí wípé ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti là. Màá play fídíò kan fún yín sìn, kẹwo báwọn èèyàn ṣe tú jáde ní Ṣàngó Ọ̀tà. Ẹ̀rọ ló ń bàlù. Wọ́n wá ní kí ọba Ọlọ́tà of Ọ̀tà, wọ́n ní kó jáde, kó wá bá àwọn sọ̀rọ̀. Wọ́n níṣẹ́ ti fẹ́ bọ́ lọ́wọ́ àwọn, wọ́n níbi ń pa àwọn, wọ́n ní wọ́n fìyà jẹ àwọn. Bàbá yóò máa jáde. Ẹ lè believe pé bàbá yóò jáde bá wọn sọ̀rọ̀? Èyí lẹ fi máa mọ̀ pé àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, kò kí ń ṣe gbogbo wọn ló nífẹ̀ẹ́ wa. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Mo máa fi fídíò ẹ̀ wọ̀nyí sìn. Àwọn ọ̀dọ́ wọ́n tú síta lógúnlógún, wọ́n tú síta lọ́gbọ̀nlọ́gbọ̀n. Yes, now the youth are speaking. Àwọn Student Association of Nigeria gan, wọ́n ti declare support fún Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n ti declare support fún Chief Sunday Igboho. Wọ́n ti jẹ́ kí Chief Sunday Igboho mọ̀ pé àwọn wà pẹ̀lú wọn. Ẹranko èèyàn nìkan ni ò ní tẹ̀lé nǹkan tí Chief Sunday Igboho ń ṣe yìí. Ẹranko ènìyàn nìkan láṣẹ̀ṣẹ̀ máa dúró pé kó wá wàásù fóun kóun tó tẹ̀lé Chief Sunday Igboho. Torí tẹ bá wò lọ wò bọ̀, kí ni Chief Sunday Igboho pariwo? Ẹ má fìyà jẹ àwọn èèyàn mi mọ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má ṣe àwọn èèyàn ní ìṣekúṣe mọ́. Ṣèbí yẹn ni Chief Sunday Igboho pè fún, tí àwọn olórí gbogbo àgbàlagbà kan tí wọ́n gbógun tì wọ́n, tó ní àfi tó bá pa wọ́n, àfi tó bá mú wọn dè, àfi tó bá ṣe gbá, àfi tó bá ṣàwò. Ohun tó jẹ́ kí ẹ máa ṣe tí ẹ ò ṣe, òun ni Chief Sunday Igboho ń ṣe báyìí. Ẹ tún lè ṣe é nìyẹn. Ẹni tó tún ṣe é, ṣèbí ẹ̀ dẹ̀ kún lọ́wọ́, tẹ́gbà dẹ̀ lè kún lọ́wọ́, ẹ̀ dẹ̀ fílẹ̀ kó máa ṣe. Kàkà kẹ́yìn kún ọ lọ́wọ́ tàbí kẹ fún wọn lẹ́kọ̀ọ́ máa ṣe, ikú ní ẹ̀yìn kan tó fi ń wá wọn kiri. Tí Chief Sunday Igboho bá tó ọkùnrin, ẹ wo tó ṣẹlẹ̀ ní July 1st. Kò ṣe ṣeréṣeré, kò ṣe ṣeréṣeré, kò kí ń ṣe wàsá. More than 700 Hilux, close to 1,000 men ní ilé ẹnìkan ṣoṣo. Ẹ fẹ́ méyàn kan ṣoṣo, ẹ ti ròyìn fún wọn, ó lè jọ pé ó lè pòórá, ó lè ṣe gbá, ó lè ṣàwo. Gbogbo strength tẹ́ ń lò, gbogbo strength tẹ́ ń lò yẹn, gbogbo agbára tẹ́, gbogbo strength tẹ́ ń lò tẹ́ fi ń wá ṣe Sunday Igboho káàkiri, gbogbo agbára tẹ́ ń lò tẹ́ fi ń wá ṣe Sunday Igboho kiri, ẹ ṣe lò láti fi tún ìlú ṣe. Ẹ ṣe lò láti fi tún ìlú ṣe. Ẹ lo agbára yẹn láti fi tún ìlú ṣe. Ọtẹ̀ ní àwọn wèrè kan, wọ́n plan àti wá da party Chief Sunday Igboho rú. Wọ́n ní Onítìrí sọ pé àwọn adélé òun, wọ́n ń bọ̀ sóde ẹ̀fọ́, ẹnìkan kò gbọdọ̀ ṣe party náà ní 22, 2024, péjọ ẹ̀ ní àwọn adélé wọn fẹ́ wọlé. Ẹ wò ó, téèyàn bá di eṣinṣin nígbòho, kò ní di èèyàn mọ́. Mo fi Ọlọ́run búra fún yín, tí ó bá rí bẹ́ẹ̀ kí ẹ kọ́ mi bàtà. Téèyàn bá di, kéèyàn di kìnìún, kò ní déèyàn mọ́. Ibi tó kù ń pín sílẹ̀ ń bọ̀. Ìgbòho, Wọ́n wá káyọ̀ mọ́ Ìbàdàn, Ìbàdàn wọ́n wá ka mọ́bẹ̀ tí ò ṣe ń ta àwọn ẹ̀, wọn ò jẹ lọ, òfo lọ́ba kúrò ńbẹ̀. Ẹ wá fẹ́ lọ bá nílé bàbá ẹ̀, nílé ìyá ẹ̀. Ẹ mọ gbowó ní Ìgbòho òòṣà, owó bàbá dámì, ẹni tó ń fún ara ẹ̀ ń ba ara ẹ̀ lẹ́rù. Kí lẹ fi ṣeré yìí? Ẹ mú ẹjẹ wọn bí ó rẹ̀ kọ́. Ìgbòho kọjá pé wọ́n ní wọ́n ní. N tó kàn dùn mí ni pé ẹ̀yin tẹ fẹ́ rán àwọn ọmọ yìí níṣẹ́ ń sìn, ẹ̀mí tẹ̀lé wọn. Ẹ kò fẹ́ sí àwọn ọmọ ọlọ́mọ ló fò ní, torí ìjọba fún lógún tó máa fi dé ṣinṣin kò ní déyàn. Ìgbòho, o ò lè gbé nǹkan sára tàbí kí o dabara, ẹsẹ̀kẹsẹ̀ ló máa ń mú ẹ síkú. Ìgbòho kò ti pọ̀jù fún yìí. Ifá Ìgbòho àbúrò wọn, Ifá Ìgbòho tó máa dúró ń bí, tá a máa sọ nǹkan tó ṣẹlẹ̀ ń bàdàn, Ṣàngó apá bàtà pa jọmọjọmọ etí ẹ̀. Ṣeréṣeré kọ̀. Ìdílé Ìgbòho kọjá ìdílé tí wọ́n fọwọ́ ṣeré, tí wọ́n ṣe rẹ́kẹrẹ́kẹ́. Ẹ̀yin ọmọ tí Dúpẹ́ Onítìrí fẹ́ ránṣẹ́ wá, ẹ má ṣẹ̀mí yín lófò, torí ẹ ó ṣe òfò, ẹ ó ṣe àgbákòfò lẹ́yìn tó fẹ́ rán wá. Ẹ ṣáà lọ sọ fún àwọn ìyá àti bàbá yín, tẹ bá sì ní ìyá àti bàbá láyé, ẹ ní wọn bá nǹkan tí ẹ bá ti kó ju ọkọ pin fún àwọn ọmọ yín, torí bó di eṣinṣin nígbòho ní déèyàn, wàá tún ṣẹ̀mí ẹ lófò. Bó déjò ní déèyàn mọ́, kó di labalábá lásán, ò tún di èèyàn mọ́, ó di wọn labalábá nìyẹn. Àwọn tí wọ́n ń rọ yín ṣe dé tòrutòru, ẹni káwọn fún ara wọn kí wọ́n lu àwọn nǹkan tó fẹ́ pè tó máa bọ̀ ń gbòòwò tó bá bí yàrá ìyá wọn ta. Ẹ má jọ ṣẹ̀mí yín lófò. Àwa ti sọ fún àwọn èèyàn pé Dúpẹ́ kò ní kankan sí i, ó kọ̀ wá gbá ẹ̀yin ọmọ Yorùbá ni, ó dẹ̀ ti gbá yóò ti jẹ lọ nìyẹn. Tẹ́ bá jẹ́ ó jẹ lọ, kò kí ṣe owó tó ń gbà ní problem tiwa. Àwa ń káàánú ẹ̀yin tẹ́ wà ní diaspora pé iná òtútù tẹ́ wà, bẹ́ ṣe ń faṣẹ́ lọ́tún tẹ́ ń faṣẹ́ lọ́sì, bẹ́ ṣe ń faṣẹ́ lọ́tún tẹ́ ń faṣẹ́ lọ́sì, òun làwa fi káàánú pé wọn gbọ́dọ̀ tí wàá máa tù yín jẹ pẹ̀lú bẹ́ ṣe ọ́sù iná òtútù, iná òrùn nínú gbogbo ẹ̀. Gbogbo àtàlẹ̀ sọ́sọ́sọ́sọ́sọ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páwọn tó gbọ́n láàrin yín ti já, ṣùgbọ́n àwọn díẹ̀ kan wà tó jẹ́ pé tó máa fi kú ọmọ àgbọ̀kú ni. Ìyẹn ni irú àwọn tí wọ́n sì ń tẹ̀lé wọn. Wọ́n wá ní ẹ ọ́ ní wọ́n ti kó àwọn kan lọ sùn ní sí pé wọ́n ti lọ ṣògùn fún wọn. Báwọn tó tí wọ́n lọ ṣògùn fún yẹn, àwọn ló máa wá wá sí Ìgbòho, tó máa wá da party ṣe Sunday Ìgbòho. Ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ bá láǹfààní àti tú wá sáyé ẹ̀, kẹ́ ní ṣe bẹ́ẹ̀ mọ́, torí tó bá di ẹni ẹranko nínú yín, ẹranko ló máa bá kú. Ìgbòho lẹ́ ń bọ̀, ẹ gbóríkì wọ́n ń gbòho ni. Ládé ládé ládé, Aláàfin ò ládé, alẹ́ adé aládìkún la gbà fọba Aláàfin. Ẹ má kọjá àyè yín o. Ìwọ tó bá mọ̀ pé ìyá ẹ ò lè bímọ, má wulẹ̀ bá wọn jẹ́ṣẹ́ dé tòótọ́. Ìwọ tí ìyá ẹ bá sì lè bí míì, ìwọ tí ìyá ẹ bá sì lè bí míì, kò ṣe pàwàlà àwa máa ṣe kankan fún ẹ o. Ṣùgbọ́n ìwọ tó bá di, ẹ ṣáà try, tẹ bá máa di anything, ẹ di ọ̀yà, èkété, àgbọ̀nrín, káwọn ẹ̀wọ̀n gbẹ́ni kẹ́jì, so that a ò ní mọ̀ pé yàn ní à lè fi yín yíta, káwọn ọdẹ tó wà nígbó á lè pa yín, wọ́n á lè fi yín yíta jẹ. Torí tẹ bá ń di màálù, kò sẹ́ tó jẹ màálù mọ́nu wa. Tẹ bá di àwọn nǹkan tí a lè jẹ, kò ká sì lè fi yín lẹ̀kẹ́ máa lọ. Àwọn ọ̀dọ́ ti bínú tán. Kí lẹ fi ṣeré yìí? Wọ́n ti tú jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti block everywhere, gbogbo ní gbogbo Ṣàngó lọ dé toll gate, dé Àtàn, dé Ewékòró, Ifọ̀, gbogbo bẹ́ẹ̀, wọ́n ti block everywhere. Mo máa fún yín ní evidence. Evidence wà lọ́wọ́ mi. Mi ní sọ̀rọ̀ kí má ní evidence ayé yìí kọ́, ṣùgbọ́n ẹ̀ka dé ẹ̀ka àpolówó ìta bá wá dé kí wọ́n farabalẹ̀ play fídíò yẹn fún yín ṣùgbọ́n.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ pè Láàólà Bitter Tea kí ẹ jàǹfààní ẹ̀. Nǹkan kíkan tó bá jẹ́ ìdọ̀tí ara tàbí gbogbo nǹkan tẹ́ mọ̀ wípé ó ń bá àgọ́ ara yín jà, ẹ pè Láàólà Bitter Tea kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti dúpẹ́ lọ́wọ́ wa. Now back to the matter. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí báyìí báyìí, àwọn èèyàn ti tú jáde. Mo máa play ẹ̀ fún yín sí ìtẹ́ máa gbọ́. Bàbá Bàṣírù Àyàn, ẹ káàárọ̀, ẹ kú ètò. Àwa la máa borí ọ̀tá Yorùbá, àṣẹ wà. Ẹ jẹ́ kí n play fídíò ti atan yẹn fún yín. Ẹ rí bí àwọn èèyàn ṣe tú jáde lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Màá play ẹ̀ fún yín sìn.
Àwọn ará Ọ̀tà ti jáde o. Wọ́n lébi pa wá lọ́tà o. Wọ́n ti block gbogbo ọ̀nà o. Mo ṣe ń lọ bí iṣẹ́ ni wọ́n ti block ọ̀nà lọ́tà o.
High blood pressure, low blood pressure. Come, come
Wọ́n ti block ọ̀nà, wọ́n lébi pa wá. Ẹwà àwọn ará Ọ̀tà o. Ẹwà àwọn ará Ọ̀tà, wọ́n ti block ọ̀nà lọ́tà o. Mo ṣe ń lọ bí iṣẹ́ ni wọ́n ti block ọ̀nà lọ́tà o. Wọ́n ti fẹ́ di wàhálà lọ́tà o.
Because I love my job. Let's continue with our job. Let's
Wọ́n ti block ọ̀tà o. Jọkẹ́ Ayọ̀. Jọkẹ́ Ayọ̀. Wọ́n ti dọ̀tà rú o. Wọ́n ní kọ́lọ́tà bọ́ta kó wá sọ̀rọ̀ fún wa, kọ́lọ́tà bọ́ta o.
Ògógóró kọ́ ni problem Nàìjíríà.
O.
Problem wa kọ́ má gbaṣẹ́ lọ́wọ́ wa o.
Nigerian citizen! Nigeria women! Nigeria women! Nigeria citizen! Ebi ń bà wá o! Ebi ń bà wá o! Kò ṣiṣẹ́ o! Ebi ń bà wá o! Ebi ń bà wá o! Kò ṣiṣẹ́ o! Ebi ń bà wá o! Ẹgbẹ́ sọ́fún gọ́ọ̀mẹ̀ntì o! Ẹgbẹ́ sọ́fún
Wọ́n ta o, wọ́n ti sí gbogbo ògbóró o. Wọ́n jẹ́ ríbi kọjá o.
Ebi ń bà wá o! Ẹgbẹ́ sọ́fún gọ́ọ̀mẹ̀ntì o! Mo fẹ́ ṣiṣẹ́ o! Mo fẹ́ ṣiṣẹ́! Nàìjíríà no lazy! Nàìjíríà no lazy! Nàìjíríà no lazy!
We are not lazy, owó oṣù tó wá ná o. Owó mọ́tò ti gbé gbogbo salary lọ o.
Ṣe bí o jẹ́ kúrò lọ́nà, a máa lù ẹ́ sí. Bẹ́ẹ̀ sọ ti rí bẹ́ẹ̀. Wọ́n máa dá wàhálà lẹ́nu. Irọ́, òun ni kò ní sùúrù kó jẹ́ kán lọ.
We woke up on the 4th of February to discover that the DG of NAFDAC came to our respective factories to shut it down. When I asked her why are you shutting down our factory, she said because they are producing fake alcoholic beverages. And then we all know that the problem of the country now, unemployment is already getting out of hand. And we have equally discovered that NAFDAC has decided to shut
Ó yá.
Ẹ ti rí bẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ ti jí. Wọ́n ti jí. Wọ́n ní ìyà ò jẹ́ oní ogún ọ̀tá ní tíṣà ẹ̀. Ojú àwọn èèyàn ti là báyìí nísìnyí. Ee ee, Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, sẹ́ẹ̀tì àwọn ṣe Sunday Igboho, bàbá àgbàlagbà, bàbá mi Láyọmí Kóìkì, ojú àwọn ọ̀dọ́ ti là ó, ojú àwọn ọ̀dọ́ ti ń là. Àná aláàná yìí wọ́n lọ sí bàbá mi káàárọ̀ Kóìkì Media, bàbá àgbàlagbà, fight for your right, wake up our youth. Bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, mú kí ojú àwọn ọ̀dọ́ tí ń là. Ojú wọn gbọ́dọ̀ má là. Ìyà tó ń jẹ wọ́n, wọn gbọ́dọ̀ tún má gbọ̀n. Ṣèbí ńgbà tí ṣe Sunday Igboho jáde, gbogbo wọn rò pé Igboho ò mọ̀ nǹkan tó ń ṣe ni. Mo wá fẹ́ wo ẹni tó fẹ́ jáde ní kódà gọ́gbọ́n Fáyọ̀ṣe, wọ́n ti dìídì jáde, wọ́n ti sọ̀rọ̀ nípa Ìgbòho. Second program nìyẹn. Ah, kí lẹ fi ṣeré yìí? Ọ̀rọ̀ Ìgbòho kọjá kọ́tà ń dewé bò, ó kọjá tá à ń da ewé bò. Ọ̀rọ̀ ṣe Sunday Igboho ó kọjá tá à ń da ewé bò. Ìran Yorùbá ò ní gbàgbé Ìgbòho títí láéláé, because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, lára nǹkan tí ṣe Sunday Igboho fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ mọ́, òun náà ló tún ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ tún fi bí ẹ sì ní nǹkan kan, ẹ jẹ́ tún fi fídíò kan wọ̀nyí. Wọ́n níyà ò jẹ́ oní ọgbọ́n ta ni tíṣà ẹ tún wò ẹ wọlé.
What is that? Hey, bread 100 naira ka a na-apịa mmadụ ụtarị a because of 100 naira bread. Hey, Nigeria oh. Hey! Na wow, because of 100 naira bread. Hey, see Nigerians oh.
God dey. Na bread dem dey share like this o for inside Lagos Island, Abibi Oke Street. 100 naira bread.
No be Abiboki.
Eh?
No be Abiboki.
Eh, wetin?
Na Taiwo.
Trio, abi? Trio Street for Lagos Island. See as dem dey flog person because of 100 naira bread. Hey! Nigeria don spoil. See crowd. 100 naira bread. Hey, see, see. See, this one na Yoruba line, dem dey flog Yoruba people like this. Yoruba line, Yoruba line. See Hausa line for back. See Hausa line for back. See Hausa line for back. Just for them to be online.
No be pursue Igbo people. So
Eh? Igbo no dey side o.
Yes.
Igbo no dey.
You dey create Igbo dey.
Igbo no dey. We cannot do like this.
Igbo dey.
We cannot do like this.
Na me dey give them everything. I'm in charge of bread.
Hey, na wow. Hey.
All those that show up, go through them.
Hey, na wow.
Every day they give them.
This one na in front of my shop. No be say na lie. Hey, God dey o. God dey o. This bread dey different wey dem dey flog person like this. Na this morning, early morning, Valentine Day, dem dey flog person to collect bread. Na in front of my shop for Lagos Island o. Hey, Nigeria, sorry for you. Lagos, sorry for you. Hey, na wow. Na wow. Na wow. Hey, na wow. Very shameful. Very, very shameful. See, see, see. For them to be on queue because of bread, 100 naira. See, hey! See flog. Because of 100 naira bread. Na wow. Na wow. It's a pity. It's a pity. God save us. God save us. Amen o. Amen.
Ó yẹ wò, ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ṣọ́mọ ṣe Sunday Igboho ló fẹ́ lọ jà sí búrẹ́dì, àbí ṣé Igboho ló fẹ́ lọ jà sí búrẹ́dì? Ẹbí Ìgbòho wo lẹ mọ̀ tó lè lọ jà sí búrẹ́dì? Kò sí. Ìjà wa nìjà tí Ìgbòho ń jà. Tí ṣe Sunday Igboho bá ń jà, ìjà àwa ọmọ Yorùbá ni. A dúpẹ́ lọ́wọ́ yín, ó ti kí bá. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín o. Tí kì bá ń ṣe ẹ̀yin ni a ò bá jẹ pàṣán ìyà jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni, ẹ parọ́ kó tiẹ̀ wá kí ń ṣèlè. Ọwọ́ Ìgbòho lẹ máa ti dúpẹ́, ọwọ́ ṣe Sunday Ìgbòho lẹ ti máa dúpẹ́, tí wọ́n jẹ́ kí gbogbo ayé, tí wọ́n jí gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá mélòó ló lè ṣe nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀, ló ní confidence àti ṣe? À ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n à ń jọ́ọ̀jì ṣe ni. Chief Sunday Igboho ló la everybody lójú nílẹ̀ Yorùbá pé ìyà tó ń jẹ yìí ṣe ẹlẹ́tọ́ àti jáde láti àdẹ̀ pariwo, pariwo, pariwo. Kàkà káwọn ọba wa fún wa support, wọ́n tún takò wá ní. Ọba díẹ̀ náà, àwọn ọba wa ló dúró tán pé àá láyé kò jọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, ìbẹ̀rù, ìgbójó, fear ò lè jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn ọba wa kó jáde tán. Ìbẹ̀rù ò lè jẹ́ kó jáde tán. Chief Sunday Igboho ló la everybody lójú.
Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá pàrọ̀ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ọmọ Sàkàláyà ọdún olè, Tinubu olè, ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀, ẹni wọ́n filé wọn náà, ọmọ Sàkàláyà ọ̀nà, òòlè látúbọ̀ padà dé yìí, òòlè ní pọ̀ kankan mọ́lẹ́dẹ̀ yìí, ilẹ̀ ẹbí ò bínú sí ọ, àwọn tó sílẹ̀ fún ẹ̀dẹ̀, wọ́n bínú sí ọ, ọmọ Sàkàláyà ọ̀nà, ìṣẹ́jọ́ náà jẹ́ òòlè ní jẹ́, ọmọ Sàkàláyà
Má ṣe o, èpè lọ́tún, èpè lósì.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì tẹ̀kímà ó wá wà rúlì lẹ́nu Abba gida gida. Wo Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí gègèrègè, ubanka ya ci uwatar Bọ́lá Tinubu kútu ó burú ubanka.
Kò sẹ́ni tí ò tí ṣe pé fún Tinubu. Àwọn àgbààgbà Haúsá dìde, wọ́n rí pé kinní yìí ó ti wà mẹ́sọ̀, wọ́n lè pín Nàìjíríà. Àwọn Fúlàní ti sọ, ṣùgbọ́n àwọn bàbá tiwa wọ́n jáde síta tí wọ́n sọ̀rọ̀. Ó dìbò mi wò ẹ́, ó mà ṣe o. Tẹ́bà gbàgbé pé ẹ jẹ́ fi fídíò yẹn wò.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi. Inyamurai a ba su yi Biyafara, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko mu tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi bannan da sun kai mana? Ni yanzu idan sa akwai mai amfanin mi man yayi mana mu talaka? Su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari wanda a raba a ba kowa tashi. Kowa Allah ku kwashe tunin buka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu, a bashi Biyafara, a basu Biyafara. Mu ko mai tsaye mu nan ne ga mu sa mata mu suna, amma wace Najeriya mu sa mata wani suna? Shikenan an huta. Kowa ya ce in ka ga yaro na
Ó yẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ó ní kó pín Nàìjíríà, kí ló tún kù? Ìyà ń jẹ àwọn èèyàn lọ́tùn, ìyà ń jẹ wọ́n lósì.
Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For Ile Epo, before you eat sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for these things. It's too much. Garri 2,000 naira. Since when my father born me, I did not buy 1,000 naira pint of garri. They selling it 2,000 naira now. It's too much. The sufferness is too much. Even say rice, derica one rice of 1,200 naira. For what reason? Ah, it's too much oh. To buy meat, na pomo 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 we dey, even the pomo sef don rise up. Two fish for ejika egun, oṣùká egun, 1,200 naira, three of the pieces of it. It's too much. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bàbá wa, ẹ ṣàánú wa, bọ̀dá wa, ẹ ṣàánú wa, ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ó ti pọ̀ jù, ebi ń pa wá, ẹ dẹ̀ sọ pé ìyà ò jẹ Nàìjíríà, ìyà ń jẹ wá o.
Ẹ̀yin náà ẹ wò pẹ̀lú adúrú nǹkan tí Nàìjíríà ní, ṣó jẹ́ ká tún sì máa rí ẹni tá a máa sunkún ebi níbi wọ́n tún ṣe protest ebi? Ah, ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa.
Lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ká múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná, ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú, kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn.